Hallelujah, hallelujah, hallelujah. Mo kí gbogbo wa wípé a kú ọdún ọjọ́ tòní. A kí wa pé a kú oríire fún oore ọ̀fẹ́ àti àánú tá rí gbà, torí kì í ṣe ipá tàbí agbára wa bí kò ṣe oore ọ̀fẹ́. Àjọ̀dún ìjọ ìkórè Òkè Ìràpadà CCC, Celestial Church of Christ, ọdún ìkẹjọ tó ṣojú wa, Adult Harvest. A dúpẹ́ torí pé àánú Ọlọ́run la rí gbà, kì í ṣe àdúrà tàbí ẹ̀bẹ̀ wa bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run. So mo dẹ̀ tún dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa láti lè ṣí ìjọ church àwọn ọmọdé wa, Sunday school. A dúpẹ́ torí pé ó tún fún wa lórí ọ̀fẹ́ náà. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run olùkórè á kórè ayọ̀ fún gbogbo wa, gbogbo àwa tí a wá lónìí. Ọlọ́run àánú á bá wa pàdé, àánú àtòkè wa á jẹ́ ti gbogbo wa lórúkọ Jésù. Mo kí wa káàbọ̀ fún àjọ̀dún ọdún tòní.
A gé àkàrà òyìnbó yìí ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, àti ní orúkọ Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín. Àmín.
Hallelujah. Bẹ́rù bá mọ̀nú roni adúpẹ́. Bẹ́rù bá mọ̀nú roni adúpẹ́. Óyá óyá. Bẹ́rù bá mọ̀nú roni adúpẹ́. Bẹ́rù bá mọ̀nú roni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi tí a jọ ṣe àjọyọ̀ ìkórè yìí. Mo dẹ̀ gbàdúrà pé tọdún tí ń bọ̀ yóò ṣojú gbogbo wa lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin lẹ́jọ́ ṣeé ṣe o. Mo dẹ̀ mọ́ lóore ẹ̀yin tí ẹ wà káàkiri diaspora àti ẹ̀yin tí ẹ wà Nàìjíríà, pé ẹ ṣe àtìlẹ́yìn, ẹ dẹ̀ dúró tì wá nínú ohun gbogbo tá à ń ṣe. Mo gbàdúrà pé tọdún yìí lẹ ti rí, tọdún tí ń bọ̀ gbogbo alátùnrí lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń wá káàkiri lọ́nà tó jìn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àǹfààní lẹ̀ fún gbogbo àwọn èèyàn láti wá àti láti gbádùn ìkórè yìí. Ìgbádùn tí à ń rí níbi ìkórè ni àwọn ayọ̀, ìdùnnú, ìrètí àti ìgbàgbọ́ pé Ọlọ́run lè ṣe tàwa náà. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo Ọlọ́run ó ṣe tàwa náà. Ìkórè ọdún yìí tí a ṣe lọ yìí, ó jẹ́ ìkórè tí Ọlọ́run fọwọ́ sí, tí inú Ọlọ́run dẹ̀ dùn sí. Irú ọjọ́ ayọ̀ báyà gbọ́dọ̀ mọ́ ṣàì ṣètọrẹ àánú. Tó dáa tó mọ̀dẹ̀ fẹ́ sí lọ́dún yìí kì í ṣe nǹkan tó pọ̀. Ẹni àkọ́kọ́, àwọn tí a jọ wà lábẹ́ ilé tẹ́lẹ̀, Ọlọ́run ní kí n rántí wọn lọ́dún yìí. Mo ti ṣe ọ̀pọ̀ nǹkan fáwọn èèyàn níta. Àwọn tí wọ́n wá wà náà jọ tá a sì jọ wà dòní mo sọ á ta wọn lọ́rẹ, so máa ta wọn lọ́rẹ ₦500,000. Ẹnì kejì, ẹ́ Bólúwa ti fẹ́, mo máa tọ́ náà lọ́rẹ ₦500,000. Bàbá wẹ́dà wọ́n jìyà pọ̀ mí, ẹ má bọ̀, màá fún àwọn náà ní ₦500,000.
Okay, thank you.
Ẹnì kẹrin, ẹni tó ń kọrin pẹ̀lú bàbá àrà, màá fẹ́yìn náà ní ₦500,000.
Okay, thank you, sir. God bless you, sir.
Àwọn tí wọ́n jẹ́ àkàndá ká lè púpọ̀, àwọn àkàndá ojú tí wọ́n máa ń lọ sukùl wọn ń bọ̀ náà wà sọ́wá. Àwọn àkàndá ojú, àwọn ọmọ yẹn ni ẹ lọ bá ń pọ̀ gan wọn wà.
Brighter Future.
Àwọn àkàndá tí Tètí náà sọ́wà ń bí.
Brighter Future. Ọmọyẹni Special School for the Deaf.
Ọyọ wọn bọ̀, a máa fẹ́ yín ₦300,000. Mo máa ń lọ sí skul yìí náà láti lọ ṣètọrẹ àánú fún wọn. Oúnjẹ la máa ń gbé lọ. Oúnjẹ la ṣé ti àwọn tàkàndá ojú ni àbí ti tójú ni?
Disable.
Torí àwọn èèyàn lọ́lọ́run ṣe dá mi, torí mi lọ́lọ́run ṣe dá wọn náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti ṣe sólà fún wọn tí wọ́n fi ń pọ́ǹpù omi ṣe gbogbo ẹ̀. But lọ́dún yìí màá tún náwó láti wá sóúnjẹ fún bọ̀ pé ẹ wá.
All right.
A máa fún yín ní ₦300,000 náà.
All right.
Tí àwọn etí àkàndé etí dà sọ́nà wà ń bì, ẹ̀yin lẹ́wà ń bì. So mo máa ń lọ ọ̀dọ̀ wọn náà, mo máa ń lọ ṣètọrẹ àánú ń bẹ̀. Àáfẹ́ yìí náà ní ₦300,000. Gbogbo yín pátá bí ẹ ṣe tì wá lẹ́yìn, tí ẹ dúró tì wá nínú ẹ̀mí àti nínú ara, gbogbo yín pátá lọ́lọ́run ó dúró tì. Àánú tí ẹ fèrò, ìyanu tí ẹ fèrò yọ tẹ̀ lọ lórúkọ Jésù. Gbogbo ibi tí ẹ fọkùnrin sí lẹ́yìn ìkórè tá a ṣe ìkórè tán, gbogbo yín lẹ́rìí rere gbà lórúkọ Jésù.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Ẹ̀yin tí ẹ wà lọ́nà jíjìn tó wù láti wá, tó jẹ́ pé ọkàn lẹ fi ń bá wa darí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó wà nítòsí àtàwọn tó wà látọ̀nà jíjìn náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín mo mọ̀ lóore fún tí ẹ ṣe. Mo dẹ̀ gbàdúrà pé oore yín yóò kalẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́, thank you.
Bóyá sọ pé o ṣe tó òdòjú àdúrà àti túnbà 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 túnbà. O ṣe tó òdòjú àdúrà àti mí. O mà ṣe tó òdòjú àdúrà àti mí. O ṣe tó òdòjú àdúrà àti mí. Torí pé ìwọ ló ní kí mọ̀mọ́ jáwé. Ìwọ ló ní kí mọ̀mọ́ wágbó. Bó ti rí pé òdòjú àdúrà àti mí. Àríkọ́rẹ́ ha.
Ó ṣe tó òdòjú àdúrà tì mí.
Ó ṣe.
Tó òdòjú àdúrà tì mí. Ó ṣe tó òdòjú àdúrà tì mí.
Ó ṣe.
Tó òdòjú àdúrà tì mí.
Torí pé
ìwọ ló ní kí wọ́n mọ̀ jáwé.
Jáwé.
Ìwọ ló ní kí wọ́n mọ̀ wágbó. Orí kò òdòjú àdúrà tì mí.
Ó yẹ sọ pé ó ṣe bàbá.
Ó